Alhamdulillahi Rabbil Alamin. Ẹ̀yin tèmi, ṣàlàfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi ọ̀pọ̀n by two ṣe wà lẹ́nìí. Thank you for joining me. Thank you for joining me. Ẹ àwa mother n Ọlọ́run gbé wa sórí àlééfà yìí nítorí nǹkan kan ni. Ara ẹ̀ náà mo wá jẹ́ fún yín. Ẹ má sọ pé kí ló kàn mí o. Nǹkan tó kàn mí náà ni mò ń ṣe báyìí. Ojú àpá kò lè dàbí ojú ara. Mọ̀ ṣe é lògùn mọ́mọ́. Nǹkan táwa ṣe lénìí, táwa ó wá di àìdáìnù lọ́la. Ó better ká mọ̀ ṣe é. Òun ló dífá fún gbogbo àwọn tẹ́ ẹ rí tí mò ń show picture wọn sìn. Ọlọ́run fọ̀run kẹ́ wọn, àwọn ti dẹni àná. Lórí pé kí ni àdáìnù. Mọ̀ ṣe é lògùn mọ́mọ́, Láìdé Bákàrè. Mọ̀ ṣe é lògùn mọ́mọ́. Like seriously, bí joking joking, I don't know bóyá òun fi àwọn kan ṣe yẹ̀yẹ́ ni o, àbí sincerely òun béèrè advice. Ó share like 10 pictures. Ó ní kí àwọn èèyàn advice ẹ, ó fẹ́ ṣèdí. Mọ̀ ṣe é, Láìdé Bákàrè. Mọ̀ ṣe é, mọ̀ ṣe é lògùn mọ́mọ́. Mo mọ̀ pé sort of, sort of, sort of fídíò yìí máa dọ́wọ́ ẹ, àbí kó dé ọ̀dọ̀ àwọn olólùfẹ́ ẹ, àbí kó dé ọwọ́ àwọn míì náà tó ń ronú àti ṣe surgery. Mọ̀ ṣe é lògùn mọ́mọ́. Ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo àwọn tẹ́ ẹ fi pé wọ́n ṣèdí yẹn, tẹ́ ẹ fi pé wọ́n fà yẹn, àwọn míì nu wọn, pampers wọ́n fi kó o. Pampers wọ́n fi kó o. Àwọn míì tó ṣọmú nínú wọn, ọmú kan lọ òkè, ọmú kan lọlẹ̀, ọmú kan tí ń jẹrà. Torí pé kíní yẹn ó rupture. Ọlọ́run ò kó bá yín, ẹ ṣe wá fẹ́ kó bá ya yín. Nísìnyí, àwọn tí wọ́n mò ń show picture wọn yẹn, ṣé wọn ò fine tó ni? Ṣé wọn ò fine tó? Ṣé wọn ò fine tó? Kí ni wọ́n ń wá? Ìdí yẹn, ìdí mi rẹ́ mọ́lẹ̀ nílẹ̀ẹ́lẹ̀, mo fẹ́ gbé sókè. Wọ́n wá kó àwọn foreign things tó mọ̀ nípa wọn kó sínú ẹ̀. Inú rẹ̀ sì ń dùn. Tó o bá fìpò fine ní ọdún yìí, ọdún tó ń bọ̀ nǹkan, ọdún tó tẹ̀lé ńkọ́, ṣé kíní yóò lè jáde fọ́? Kó tiẹ̀ fọ́, kí wọ́n sọ wípé òun lè help ẹ tún ṣe. Because ṣé bẹ́ẹ̀ mọ̀ nípa botched, ó wà lórí platform yìí, botched channel. Wọ́n máa ń show ẹ̀ ní StarTime. Ní one particular channel, wọ́n máa ń show ẹ̀. You understand? Bí 153, mo ti gbàgbé, má jẹ́ kí n sọ, but ó ní channel tí wọ́n ti máa ń ṣe botched lálẹ́. There's one particular woman, ó ṣèdí. Ó náà regret ìdí yẹn tó pé kí ni àwọn doctor, is it Doctor Nazim, something like that? Tó gbàgbé orúkọ àwọn doctor méjì kan, wọ́n máa ń present program yẹn. Wọ́n ní àwọn ò lè help ẹ̀. Wọ́n ní àwọn ò lè help ẹ̀. Kí ni ìtumọ̀ ó ṣèdí bọ̀bọ̀bọ̀ níta káwọn èèyàn lè mọ bá a sọ pé àwọn like ẹ̀, but nínú ṣíṣe ló fi pampers pack ẹ̀, ó fi rag pack ẹ̀, ó ti ń sunmi, ó ń sunmi, ó ń sun, ètútú ló ń jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrities tí wọ́n kú ní ọmọge tẹ́ ẹ̀ mọ̀ dí, nǹkan tó pa wọ́n nìyẹn, because àwọn doctor yẹn, wọ́n ìgbà míì wọ́n mọ ń fẹ́ kí wọ́n cover ẹ̀ kó mọ́ dàbí ẹni pé ọwọ́ àwọn ní kíní yẹn ti ṣẹlẹ̀. Tí obìnrin tó sanra nínú àwọn pictures tẹ́ ẹ̀ ń wò yìí, ṣó yé yín? Wọ́n fẹ́ cover ikú one of them. Àwọn family members ò gbà. Mo mọ̀ pé ẹ̀ tẹ́ bá wà versatile lórí internet, ẹ máa gbọ́, ẹ máa rí kíní yẹn gbà yẹn. Wọ́n fẹ́ cover òkú obìnrin yẹn, but wọn ò gbà. Nàìjíríà kọ́ ni surgery ó ti ń ní ìdàkejì o. Nàìjíríà nìkan kọ́ o. Even ní abroad, ó ní ìdàkejì. Àwọn botch tari yẹn, wọ́n dàbí ẹni pé àwọn tún ṣe ni bẹ̀ fúnjọ́ mélòó, fún ọdún mélòó ló fi máa balance, ló fi máa permanent? Kò lè permanent. It is not, èmi ò wá sọ̀rọ̀ abalẹ̀ ni pé bóyá ẹ̀ra kìíní kan ẹ mọ̀ fi rá rárá rárá. Ìyẹn kọ́. Èmi kàn sọ torí Láìdé Bákàrè tó sọ wípé kí wọ́n advice wọn mọ̀ ṣe é. Like seriously, shape Láìdé Bákàrè tiẹ̀ fine. Nílẹ̀ lẹ́yìn bíbá, mo sì rí ọkùnrin kan tó sọ pé àwọn sì like shape Láìdé Bákàrè. So tó bá jẹ́ pé òfin ṣeré ni pé ó fẹ́ ṣe, dákun mọ́ ṣe é. Dákun mọ́ ṣe é. Already, you see bí wọ́n ṣe ń gbé story ẹ̀. Kírú yẹn wá ṣẹlẹ̀ tí olódì ẹ kó mọ́ ká sọ wípé ìdí ń leak, ìdí wọ́n fi pampers kó dì í.
Ṣé ò ní tún fún àwọn yẹn lọ́rọ̀ sọkún mọ́? Like seriously, many people at your back. Ìwọ Láìdé Bákàrè, kó tó wá ṣe surgery, kó wá mọ̀ di pé surgery ní problem. Báwo ló ṣe máa rí? Kẹ́ ẹ tó ṣe nǹkan, ẹ bè lọ́wọ́ àwọn àgbàlagbà. Ṣe bí ẹ ní àwọn ìyá? Ẹ fẹ́ lọ fi ọ̀bẹ, ẹ fẹ́ lọ fi géèdì o, ẹ fẹ́ kó nǹkan tẹ́ ẹ mọ̀ ń pa, ẹ fẹ́ kó sí i, ẹ fẹ́ gé ọmú, ẹ fẹ́ kó nǹkan tẹ́ ẹ mọ̀ ń pa, ẹ fẹ́ kó sí i. Like seriously, báwo lẹ ṣe fẹ́ máa sùn pé foreign things wà lára yín? Àwọn tó ní gan ní naturally, ẹ lọ bèrè lọ́wọ́ wọn. Àwọn tó ní tá a mọ̀ pọ́lọ́run ló jogún ẹ̀ fún wọn, tẹ́yì ṣe pé bóyá wọ́n lọ rà á nonsense tí wọ́n mọ̀ dí. Àìmọye àwọn míì tó jẹ́ pé rashes wà lábẹ́ ọyàn wọn. Àwọn obìnrin tó lọ́yàn láti gbé comfortably, wọ́n ń lọ extra length láti keep ara wọn very clean from rashes. Bẹ́ẹ̀ náà ni àwọn tó nídìí. Lásán ni àwọn tó nídìí èèwọ̀ pátá ni. Lásán kọ́ pé àwọn tó nídìí, wọn ò bí wọn dá kí wọ́n wọ pátá. Rashes, rashes. Àwọn tó nídìí ẹ̀wọ̀n kó wọ́n nítan, ìtàn yẹn wọ́n máa gbára wọn ìbótan àléfọ́. Èmi ò fi body shame anybody. Mò ń sọ wípé nǹkan tẹ́ ẹ̀ mọ̀, ẹ mọ̀ ṣe é, mọ̀ ṣe é lògùn mọ́mọ̀. Ọlọ́run ò fún ẹ ń dì í, Ọlọ́run ò fún ẹ lọ́mú púpọ̀, ó fẹ́ ṣe é. Ìwọ mọ̀ pé nǹkan tó fìtẹ́ lọ́lọ́run fún ẹ yẹn. Láìdé Bákàrè, ẹ mọ̀ ṣe é, kẹ́ mọ̀ bá wọn, kẹ́ mọ̀ wà wá regret ẹ̀. Tẹ́ wàá mọ̀ fi àkókò kalẹ̀, ẹ lọ mọ̀ tọ́jú ara instead of pursuing your future, instead of pursuing the future of your kids. Ẹ wàá fi yẹn kalẹ̀, ẹ tí wọ́n á mọ̀ lè tọ́jú ara. Owó tó yẹ kẹ́ ẹ fi ṣàlùbọ́ríkà, ẹ mọ̀ lọ mọ̀ fi jára ara. Àṣírí àtìrí tẹ́ ẹ bá mọ̀ nípa botch lórí StarTime, ẹ lọ botch lórí channel yìí. Ṣé bí ẹ rí oríṣiríṣi àwọn tó jẹ́ pé Ọlọ́run dá wọn dáadáa, tó ń lọ tún àwọn dá látọ̀rí kínní? Kí ló wá ń gùn yín nú? Kí ló ń gùn yín nú? Kí ló ń gùn yín nú pé ẹ fẹ́ lọ fi foreign things sára yín? Eléyìí o, mo sọ fún Láìdé Bákàrè tó fi ó fi kíní yẹn ṣe bí òwe, ó ṣe fi ṣe òwe, bóyá dẹ̀ fi ó fi ń ṣe fun, maybe ó ń fa àwọn nǹkan ṣe yẹ̀yẹ́, I don't know, àbó fẹ́ really ṣe é bẹ́ẹ̀, torí pé ó sọ pé kí wọ́n fún un l'advice wọn. Ọlọ́yẹ́ kí mi wá ṣe advice eléyìí: mọ̀ ṣe é lògùn mọ́mọ́. Ojú àpá kò lè dàbí ojú ara mọ́ láyé. Ojú àpá kò lè dàbí ojú ara mọ́ láyé. Tídìí bá bàjẹ́, tó nídìí ló dà. Tídìí bá bàjẹ́, tó nídìí ló dà. Àwọn tíyàn ṣe, téèyàn fẹ́ ṣe torí tiwọn, kí n lè bá fine, kí n lè bá fine, àwọn ni wọ́n kọ́kọ́ sá fún yàn. Wọ́n á ní kí ló ràn, ta ló ránṣẹ́, ta ló ránṣẹ́? Wọ́n á ní ta ló ránṣẹ́, ta ló ránṣẹ́? It is not, èmi ò ní wá sọ nípa advert kankan o, pé ẹ ra ilé, ẹ ṣe ilé, ẹ ṣe ilé, ẹ mọ̀ fi rà ara. Èmi sọ torí àwọn tó ń lọ fà, gbogbo wọn, gbogbo wọn, wọ́n regret ẹ̀ ní. Gbogbo wọn láì ṣẹ́kù èèyàn kan, wọ́n regret ẹ̀ láì ṣẹ́kù èèyàn kan. Ẹ gbàgbé fake life, fake smile. Ẹ gbàgbé fake smile. Ẹ gbà. There was one time nínú news kan, which I may not remember the date, wọ́n ní gbogbo operation tí wọ́n ṣe fún gbogbo surgery ọmú tí wọ́n ṣe fáwọn kan gbà, wọ́n ní mistake wà, kí wọ́n padà wá ṣe é. Ìwọ tó àwọn tó bá ti ṣe tó ń bá lówó àti padà ńkọ́? Àbí báwo lẹ ṣe mọ̀ pé mistake tí wọ́n ṣe yẹn, wọ́n lè reverse ẹ̀? Ẹ rò ó kẹ́ tó ṣe é. Àwọn doctor tó wà in charge of botch yẹn gan, àwọn ṣe máa ń advice àwọn èèyàn pé kán mọ̀ ṣe, kán mọ̀ ṣe. Kí lẹ̀ ń wá? Kí lẹ̀ ń bá ká? Kí lẹ̀ ń bá ká? Kí lẹ̀ ń bá ká? Ẹ dákun, ẹ gbàgbé gbogbo skit ẹ ń yọ, ẹ ń fìdí sí yẹn. Ẹ bá fẹ́ attack àwọn èèyàn, ẹ attack àwọn èèyàn squarely pé nǹkan tẹ́ ṣe yìí. Mercy Aigbe, ó fi page ẹ̀, ó fi sọ ọ̀rọ̀ kékeré. Ó ní ẹ̀yin tẹ́ lọ ń ṣe operation yẹn o, operation di operation whatever, tẹ́ lọ ń ṣe surgery yẹn, pé ẹ bá èèyàn kankan bá kú, kó má rò pé òun ó ṣe obituary, òun ó pàṣẹ lórí page òun. Literally ló ń sọ fún yín pé ẹ má ṣe, she is not in support. Ẹ maintain ara yín bó ara yín ṣe wà, ẹ maintain ẹ. Anything tẹ́ ẹ bá ṣe, ẹ ṣe no sí surgery. Anything tẹ́ ẹ bá ṣe, ẹ ṣe no sí surgery. Tó bá fìpó mu jẹ, ìwọ lè mọ̀ mú jẹ o, ìwọ lè mọ̀ mú jẹ. Ẹ rò ó kẹ́ tó ṣe. This is On Point by Two, using my words for others. This just for Láìdé Bákàrè àtàwọn tó ń ronú àti ṣe ìdí àtọmú àti any nonsense surgery. Bye.